Gbajúgbajà àáfàá ilẹ̀ Haúsá ni tó tún jẹ́ agbódegbà fún àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì, ìyẹn Sheikh Ahmad Gumi. Ó mà ti tú àṣírí ńlá nípa ìfẹ̀míṣòfò àti ìjínigbé tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lásìkò yìí. Bẹ́ẹ̀ ni bàbá náà ló tún ti ṣe ìkìlọ̀ ránṣẹ́ sí gbogbo ẹni tó bá fẹ́ gbọ́ wípé àjọ ní orílẹ̀-èdè Nàìjíríà ni o. Ó ní wọn tí bí ìpọ̀rí bàbá ńlá kú ẹnìkan dáa kó lè ní kóun má dé ibikíbi tó bá wù òun ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ibi tí wọ́n ń pè ní Nàìjíríà ní àsìkò yìí. Kì í ṣe ìròyìn mọ́ pé yàtọ̀ sí pé Gumi ó jẹ́ àáfàá tí ó lẹ́nu púpọ̀ ní ilẹ̀ Haúsá, pàápàá ní ìpínlẹ̀ Kaduna, ṣùgbọ́n ohun tó jẹ́ kí orúkọ ẹ̀ kó rinlẹ̀ káàkiri gbogbo Nàìjíríà táwọn èèyàn mọ̀ bí ẹni mọ̀wó, òun náà mà ní bí ó ṣe jẹ́ pé ó máa ń ṣe agbódegbà fún àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì. Èèyàn pé òun ló máa ń wọnú igbó lọ báwọn afẹ̀míṣòfò láti bá wọn dúnàdúrà lórí ẹni tí wọ́n bá jí gbé, láti gbé owó fún wọn àti láti gba àwọn ẹni náà sílẹ̀. Eléyìí ló jẹ́ kí ọ̀pọ̀ èèyàn kí wọ́n kórìíra Sheikh Gumi, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò, iná máa ń pariwo gbogbo ìgbà pé ó yẹ kí ìjọba kan ti gbé Sheikh Gumi nítorí pé ọwọ́ ẹ̀ ò mọ́ lórí ìfẹ̀míṣòfò àti ìjínigbé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣá o, ní àtìgbà tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìfẹ̀míṣòfò ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, pàápàá àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tán kó ní Àwòrò, Ẹ̀ṣẹ́ẹ̀lẹ̀ àti Yàwọ́tà tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níṣe ni ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá kan láti ń fẹ̀sùn kan Gumi àtàwọn àfáà Yorùbá kan pé àwọn ló wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n gbé Sheikh Gumi wá sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún tó kọjá fún ètò kan, àtìgbà náà ìní ètò ààbò ilẹ̀ Yorùbá ló ti ń dàrú. Ṣá o, nígbà tí ọ̀rọ̀ ètò tí wọ́n ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, Sheikh Gumi mà ti gbé ọ̀rọ̀ síta. Ó jẹ́ kó di mọ̀ wípé òun ò mọ̀ wípé wọ́n kórìíra ẹ̀sìn Islam ní ilẹ̀ Yorùbá, ìpè àwọn kan tí wọ́n fẹ́ kí ẹ̀sìn Islam kó gòkè, tí inú sì ń tàn bí wọn tara ń ta wọn bí ẹ̀sìn Islam báwọn èèyàn ṣe ń gbà rẹpẹtẹ, ó ní àwọn ló wà lẹ́yìn ìsọkúsọ tó ń sọ nípa Islam. Ó lóun mọ̀ kí gbogbo eléyìí ti wà nílẹ̀ kóun tó wá sí Ìbàdàn. Ó ní gbogbo ẹ̀ náà ni wọ́n fi wá yí ilé òun náà lórí tí wọ́n tún ń sọ̀rọ̀ sóhun nítorí pé ìkórìíra ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá ó ló ti wà tẹ́lẹ̀. Sheikh Ahmad Gumi ó wá jẹ́ kó di mímọ̀ o wípé Ìbàdàn tó ń wà, ó ní àṣírí tí wọ́n mọ̀ ní pé kì í ṣe àwọn àáfàá Yorùbá tàbí ẹnikẹ́ni ló pè òun o. Ó ní fúnra òun lòun wá, òun sì wá ṣojú ìgbìmọ̀ àwọn àáfàá ilẹ̀ Haúsá, ìyẹn Northern Council of Ulamas, lòun wá ṣojú wọn bẹ́ẹ̀, kì í ṣe pé wọ́n pè òun wá. Bẹ́ẹ̀ ni Sheikh Gumi tó wá ránṣẹ́ sí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé kò sí nǹkan tí ẹnikẹ́ni lè ṣe o. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà gbogbo alájọ ní, ó ní kò síbi tó bá wù òun tóun ò lè dé, kò sì sí baba ńlẹ̀ nìkankan tó lè dáhùn dúró ní ibikíbi.